Ṣe Jésù Kristi àdúpẹ́ ìgbàlélé àwọlé òfò o, Ọlọ́run tí ọ lẹ́yìn. Gbadégẹṣin òkú ọdún o, ọdún kò ọdún jọ. Ọdọọdún ní ṣàpọ̀rúwé, ọdọọdún ní èrú wá ń wá, ọdọọdún ní màríwọ̀ pé ṣẹ̀ṣẹ̀ lọ́tún lọ́tún ló máa yọ. Ó ṣàmọ́dún Gbadégẹṣin, ó ṣàmọ́dún, ọdọọdún la rí èèmọ̀tẹ́ lórí àtẹ o.
Ó ṣàmọ́dún, ó ṣàmọ́dún, ọdọọdún la rí èèmọ̀tẹ́ lórí àtẹ o.
Ó ṣàmọ́dún,
Ó ṣàmọ́dún, ó ṣàmọ́dún, ọdọọdún la rí èèmọ̀tẹ́ lórí àtẹ o.
Gbadégẹṣin,
Ó ṣàmọ́dún,
Lágbára Olúwa,
ó ṣàmọ́dún, ọdọọdún la rí èèmọ̀tẹ́ lórí àtẹ o. Ó ṣàmọ́dún, ó ṣàmọ́dún, ọdọọdún la rí èèmọ̀tẹ́ lórí àtẹ o.
Gbadégẹṣin,
Ó ṣàmọ́dún, Ó ṣàmọ́dún, ọdọọdún la rí èèmọ̀tẹ́ lórí àtẹ.
Lórúkọ Jésù. Ohun olùgbọ́kọ̀ jíire o, bó o bá wà rẹ̀ ṣàkójíire ní sàárẹ̀ bí Gbadégẹṣin ọmọ Adétọ̀nà bá ti jíire àbùṣebùṣe. Gbadégẹṣin Abíọ́dún ọmọ Adétọ̀nà o, ọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún bọ́dún bá ti dé, oyin mọ́dún tirẹ̀ nínú afárá bẹ́kù ti mọ tiẹ̀ lálàrèrè o, gẹ́gẹ́ bójó láti mọ́dún tiẹ̀ nínú àpà. Ìwọ ò mọ̀mọ́ ní sọdún ìbànújẹ́, ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Ikú onífilé rẹ̀ ṣòde, àrùn onífilé rẹ̀ ṣọ̀dẹ̀dẹ̀. Ọ̀rọ̀ gbogbo tí ń pa ọ́ lẹ́rìn, Ọlọ́run ọba mi òkúkú níjẹ́ ó pa ọ́ lẹ́kún. Ó ní burinburin báwọn jíjọ ẹ̀sìn láyé, ọmọ aráyé ò ní í fẹ́ gbà fún ọ lóúnjẹ, àrídùnnú rẹ ò mọ̀mọ́ ní dìbànújẹ́. Olówó orí Yétúndé o, àníkún owó o, àníkún ọmọ, àníkún àìkú tí í ṣe baálẹ̀ ọ̀rọ̀. N ó pè é bí ológun ẹrú o, n ó pè é bí ọlọ́gbọ̀n ìwọ̀fà o, n ó pè Gbadégẹṣin sówó, máa pè ọ́ sọ́mọ, máa pè ọ́ sáìkú tí í ṣe baálẹ̀ ọ̀rọ̀ o. Àmọ́ ògún ọmọ wúdá torí pò ní ní sọjọ́ ìbí rẹ gangan náà fi ní wá kí ọ bí ológun ẹrú, kí n kí ọ bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Wọ́n ní kí n bá ọ dé lu Ògbómọ̀ṣọ́ tí ṣe lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ó yá, ilé ti yá o. Ògbómọ̀ṣọ́ ajílétéyá níbi wọ́n gbé ń jẹ kàkó tó mú kọyan gan ṣe báwọn bàbá tó bí ọlọ́mọ gangan lọ́ máa fògbójà bí èṣù ọ̀dàrà. B'Ògbómọ̀ṣọ́ bá ṣe ohun tí ó ṣe tán, ọlọ́gbọ́n inú ṣe bí eré ni ọmọ ajílété ń bólúwa rẹ̀ ṣe. Ogun òjàjàjà kókó wọn lÓgbómọ̀ṣọ́ rí o, Ògbómọ̀ṣọ́ ajílété ọgbọmọgbòjò. Ìbàrìbá ni wọ́n ẹlẹ́ṣin ẹsẹ̀ ọmọ kò ṣe bá retí ọ̀ya. Ọmọ abúlé ṣòwò bí ò sí onírè wọn òroko, bí ò sí onírè wọn ọ̀yẹ̀nà, àìsí onírè wọn gbọ́dọ̀ tọkọ gódógbó sàtàjì. Ìwọ gangan lọ máa mú karara, ọ máa mú kóróró, ṣe bí wọ́n lóko tó jẹ́ bí ọ̀ràn tó yọ ṣẹ̀ṣẹ̀. Òkò mọ́mọ́ pé mo bọ́ abìdí jẹlẹ́ńkẹ́, òkò mọ́mọ́ pé mo bọ́ abìdí rọ̀mìnì rọ̀mìnì lábẹ́ aṣọ. Bàbá Jésù Rónkẹ́ o, orí jẹ́ òpẹ́ nílé ayé kọ́ mọ́fẹ́lẹ́ yìí ṣàṣe mọ́. Bàbá Olúwadèjì, mo ní kó bá ṣe rántí ọjọ́ yìí ní kó mọ́ bànújẹ́ o. Bàbá Olúwa tó mi sì, mo ní àrídùnnú rẹ ò mọ̀mọ́ ní di ìbànújẹ́. Gbogbo àbúrò rẹ pátá àtẹ̀gbọ́n rẹ ló ní kí ọ wípé happy birthday to you o. Mo bá wá níta ní kọrin ewì sí ọ létí tó níta lẹni náà tí ń kí ọ látẹ̀ẹ̀kan. Èmi ló kórè sí ọmọ wòyíra o, ọmọọba Àyìnkẹ́ ni mí, Títílayọ̀ ọmọ Adétọ̀nà o.
Ó ṣàmọ́dún, ó ṣàmọ́dún, ọdọọdún la rí èèmọ̀tẹ́ lórí àtẹ o.
Ó ṣàmọ́dún,
Ó ṣàmọ́dún, ó ṣàmọ́dún, ọdọọdún la rí èèmọ̀tẹ́ lórí àtẹ o.
Gbadégẹṣin,
Ó ṣàmọ́dún, ó ṣàmọ́dún, ọdọọdún la rí èèmọ̀tẹ́ lórí àtẹ o.
Lágbára Olúwa,
Ó ṣàmọ́dún, ó ṣàmọ́dún, ọdọọdún la rí èèmọ̀tẹ́ lórí àtẹ o.
Gbadégẹṣin,
Ó ṣàmọ́dún, Ó ṣàmọ́dún, ọdọọdún la rí èèmọ̀tẹ́ lórí.
Lórúkọ Jésù.